Ah, 1,000 naira. Ah, daddy, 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 wàhálà àdúrà tẹ́ ṣe fún mi ò tí gbà. Ah, kí ló dé? Àdúrà ẹ ti gbà. Daddy, àdúrà mi ò tí gbà. Mo ládàá ti gbà, máa lọ, máa lọ. Daddy, mi ò ní lè lọ. Ẹ ajẹ́pá àwọn ogun yẹn lè ti padà nìyẹn. Tí wọ́n lẹ̀ ká gbàdúrà ní orúkọ Jésù. Jésù Kristi Olúwa. Èyí máa lọ, daddy, tí mi ò bá ní 1,000 naira torí mo jẹ́ ní bàbá tí mi ò ní lè lọ. Mo ní kó máa lọ. Daddy, mi ò ní lè lọ. Mo ní ó máa lọ. Ó dà lọ, máa lọ wájú lọ gbàdúrà fún mi. Mi ò ní lè lọ, daddy. Tún wọlé lẹ́ẹ̀kan sí. Olúwa, gbàgbọ́ mi, gbàgbọ́ mi, gbàgbọ́ mi, gbàgbọ́ ẹ̀, jórúwẹ̀, jórúwẹ̀, jórúwẹ̀. Olórí burúkú, gbowó ẹ̀. Daddy, àṣẹ náà máa fi style style jáde. Ah. 我想我了，这是我，还是谁啊？这什么的？好神经！我啦，我要啊，还是谁我？我是我不是叫，不想啊我，好看是成功。我操，没有啊！开心哦，我叫开心哦。我叫，我叫啊！你知道，这想走了，还是找我口开了，可是嘛是嘛，给自己出啊，可以是啦，